Dédé ìwòyí, èyí ni ìròyìn tó ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Dámilọ́lá Oyèṣọlá ní oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Kí ló fa ìjà láàrin Donald Trump àti Elon Musk tí wọ́n fi ń tahùn síra wọn? Balógun Kúkú gba ẹ̀sìn Islam, ó tún bẹ̀rẹ̀ ọdún Ojúde Ọba. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Kí ni yóò ṣẹlẹ̀ tí ìjà bá wáyé láàrin ẹni tó lówó jùlọ àti ẹni tó lágbára jùlọ? Èyí ló dífá fún ìjà tó wáyé lọ́wọ́lọ́wọ́ láàrin bàbá olówó Elon Musk àti ọ̀rẹ́ rẹ̀ tó tún jẹ́ ààrẹ Amẹ́ríkà Donald Trump. Ìjà tó wáyé láàrin àwọn ọ̀rẹ́ méjèèjì yìí ti di ojúkáyé látàrí bí àwọn méjèèjì ṣe fi ohùn ránṣẹ́ sí ara wọn lórí ayélujára àti àwọn tó wà níwájú àwọn akọ̀ròyìn. Ìjà náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí Trump sọ pé Musk já òun kulẹ̀ nípa àwọn ọ̀rọ̀ kan tó sọ tako àwọn ìgbésẹ̀ òun lórí àbádòfin ọ̀rọ̀ owó orí àti owó níná. Nígbà tí yóò fèsì, Musk sọ pé aláìmoore ni Trump nítorí yóò lulẹ̀ nínú ètò ìdìbò ilẹ̀ Amẹ́ríkà láìsí àtìlẹ́yìn òun. Nígbà tí Kúkú ò di Kìrìsìtẹ́nì mọ́, wọ́n fi ẹ̀sìn Islam lọ̀ ọ́, tó sì tẹ́wọ́ gbà á nítorí ẹ̀sìn náà fún un ní àǹfààní láti ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó. Bí Kúkú ṣe di Mùsùlùmí ní ìdá 90 èèyàn ìlú Ìjẹ̀bú-Òde náà yí padà di Mùsùlùmí tó sì wé láwàní fún gbogbo wọn. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ máa ń lọ kí ọba Àwùjalẹ̀ lásìkò ọdún wọn ní ọdọọdún, àmọ́ bí Kúkú àti àwọn èèyàn Ìjẹ̀bú-Òde ṣe di Mùsùlùmí ni wọ́n yí ìkíni náà padà sí àbẹ̀wò sí ọ̀dọ̀ ọba ní ọjọ́ kẹta ọdún Iléyá. Àbẹ̀wò àsìkò ọdún Iléyá yìí ni wọ́n máa ń pè ní Ojúde Ọba, tí Balógun Kúkú yóò sì léwájú àwọn aráàlú láti lọ kí Àwùjalẹ̀. Ẹ̀sìn Islam di ìtẹ́wọ́gbà nílẹ̀ Ìjẹ̀bú nítorí Balógun Kúkú ó lówó, ó lọ́lá tó sì ní èrò rẹpẹtẹ lẹ́yìn. Àwùjalẹ̀ fi Balógun Kúkú jẹ oyè Ọlọ́rọ̀gún tó túmọ̀ sí olórí ogun, èyí tí ìdílé Kúkú ń jẹ títí di òní olónìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Kí ló fa ìjà láàrin Donald Trump àti Elon Musk tí wọ́n fi tahùn síra wọn? Balógun Kúkú gba ẹ̀sìn Islam, ó tún bẹ̀rẹ̀ ọdún Ojúde Ọba. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ọjọ́ bíi ti Facebook, Instagram, X, TikTok, WhatsApp àti YouTube. Kó tó dìgbà míì, orúkọ tèmi ni Dámilọ́lá Oyèṣọlá.